Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn láti mọ̀ wípé ẹ wà pẹ̀lú wa. Bíbélì ní olódodo a máa láyà bíi kìnìún.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o mọ̀ wípé kìnìún láyà gidigidi? Torí àyà tó ní yìí ló ń jẹ́ kí àwọn ẹranko kan máa bọ̀wọ̀ fún. Lónìí, a fẹ́ tẹ́tí sí Olùṣọ́ Àgùntàn B.F. Kúmúyì bí wọ́n ti máa kọ́ wa nípa ìgbé ayé Dáníẹ́lì àti bí ó ṣe láyà.
Nínú Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 16, ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà, ni mo ṣe rí àánú gbà báyìí. Àwọn ọ̀rọ̀ kan méjì wà tí mo fẹ́ kó kíyèsí. Ọ̀rọ̀ kan wà tá a ní pé nígbà tó bá gbìyànjú, tó làkàkà, tó sa gbogbo ipá rẹ, tó lo àkókò, tó lo okun rẹ, tó wá dé ìpele kan, wàá sọ pé mo ní, o ní nípa agbára mi, nípa kẹ́kọ̀ọ́, mo ṣe láì mo dá arun mọ́jú, mo làkàkà, mo jí, mo bẹ̀rẹ̀ ìpinnu ọ̀tun ní ohun tí mo ti rí báyìí, mo ti ní nǹkan yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ mìíràn wà tá a lè sọ pé mo rí gbà, mo rí gbà. Kì í ṣe ìlàkàkà rẹ o, kì í ṣe okun rẹ, kì í ṣe agbára rẹ, kì í ṣe pé o nawọ́ wípé ọkàn náwó rẹ a bá fi ohun gbogbo tó o nílò. O ò lè sọ pé mo ní nǹkan yìí nípa agbára mi, mo ṣiṣẹ́ fún un, mo ṣiṣẹ́ ìlàkàkà ogún mi ni mo fi rí gbà. Rárá, ṣùgbọ́n orí gbà tá a fi fún ọ ní rírí gbà, ìgbàlà a fi fún wa, ìgbàlà ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀, o ò lè ní nínú agbára rẹ. Ìgbàlà ga, ó gbòòrò, ó fẹ̀, ó jìn, o ò lè ní nínú agbára ara rẹ. Ṣùgbọ́n báyìí o lè wá gẹ́gẹ́ bí alágbe, o lè wá kó o wá nawọ́ òfìfo rẹ, kó pẹ̀lú ọwọ́ gbàgbọ́ kó o sọ wípé mo rí gbà. Eléyìí sì ni àwọn ènìyàn tí wọ́n ń làkàkà, àwọn èèyàn tí wọ́n ń jìjàkadì, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún wọn kò rí gbà nítorí pé wọ́n ń gbìyànjú láti ní nínú agbára ara wọn. Ṣùgbọ́n nígbà tó o bá wá tó ní kò sí nǹkan kan tí mo mú lọ́wọ́ wá, mo wá gẹ́gẹ́ bí mo ṣe rí ni mo rọ̀ má gbélébùú. Mo rí Paul Apostoli wá sọ wípé òun rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn, gbogbo ìpamọ́ra rẹ̀ hàn. Tẹ́tí sílẹ̀, èrèdí nìyí. Àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe ibi, èrèdí nìyí tó jẹ́ wípé òòlù látọ̀run wá kọ̀ là wọ́n lẹ̀ bá wọn lórí kí wọ́n kú dànù. Àwọn mìíràn sọ wípé wọ́n á ní mo ti ń dẹ́ṣẹ̀, mo ti ń ṣe ibi, mo sì ti ń ṣe lọ́wọ́ sí tibí lọ́wọ́ sí tọ̀hún, mo sì ń wo Ọlọ́run yẹn kó lo òòlù látọ̀run kó fi nà mí lórí kó pa mí. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ó ní ìpamọ́ra, ìpamọ́ra, ó ń dúró díẹ̀, ó sì ń dúró títí di ọjọ́ òní. Pẹ̀lú ìpamọ́ra rẹ̀ ló fi ń dúró díẹ̀. Ohun gbogbo tó ti ṣe lòdì tẹ́lẹ̀, ó sọ pé kó sì kò sú ọ ni, ṣé o kò káàárẹ̀ ni, ṣé kò tí ì sú ọ náà ni? Pẹ̀lú gbogbo àwọn ìwà ibi tó ti ń hù yìí, tó ti báyé rẹ jẹ́, tó ti rẹra rẹ sílẹ̀, ṣé kò sú ẹni? Ṣé ojú òtí ẹni? Ṣé ò fẹ́ yí padà ni? Ṣé ò fẹ́ ìdùnnú ni? Ṣé ò fẹ́ ayọ̀ ni? Ò fẹ́ ìtúsílẹ̀, ìdáǹdè àti ìdáríjì? Ó wá ní Olúwa, ó ti sú mi, èmo wá wá nítorí pé kì í ṣe ìwọ ló ń ṣe báyìí. Èrèdí tọ́lọ́run sọ pé mo mọ̀ pé ìwọ náà kọ́ ló ń ṣe báyìí, mo wá mú ọ wá, mo wá fún ọ ní ìdáríjì. Ó ní fún ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àwọn tí yóò gbà gbọ́ sí ìyà nípẹ̀kun. Àìfààní tirẹ̀ ní lónìí wàá wá sọ pé màá wá. Oore ọ̀fẹ́ yóò sì dọ̀dọ̀ rẹ lónìí lórúkọ Jésù.
A ti rí àwọn kókó mẹ́ta wọ̀nyí dìmú. Àkọ́kọ́, òdodo gbóyà, ó sì lè tú àwọn ènìyàn sílẹ̀ nínú ìgbèkùn tí a bá lè sọ ọ́. Ìkejì, ọ̀pọ̀lọpọ̀ kò láyà láti sọ òdodo torí wípé wọn yóò pàdánù ipò àti ọlá wọn. Ìkẹta, níní Ọlọ́run bí ohun gbogbo tí a nílò, ó tó láti fún wa ní ìgboyà nínú gbogbo làásìgbò.
Báyìí ẹ wo Ìṣe orí 15 ẹsẹ̀ 11. Mo fẹ́ fi nǹkan kan hàn yín. Ìṣe àwọn àpòsílẹ̀ orí 15 ẹsẹ̀ 11. Ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa wa Jésù, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tí kò lè kùnà, agbára tí ò lè kùnà, Níhìn ni Pétérù ń sọ̀rọ̀. Ó sọ pé ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù àwa ó là, àwa Júù a ó là gẹ́gẹ́ bí àwọn pé omi kan náà tó wà nínú òkun tí ó sàn lọ sí ibi gbogbo ilẹ̀ adúláwọ̀, a lè mu nínú omi náà. Asia wọ́n lè mu nínú omi náà. Amẹ́ríkà wọ́n lè mu nínú omi náà. Àwọn ará Europe lè mu nínú omi náà. Olúkúlùkù olúkúlùkù báyìí òye wa yé wa pé a ti bẹ̀rẹ̀ sí lo ọ̀pá tá a fi ń fa omi láti ibi tó mi wà báyìí ká sì wá dọ́dọ̀ wa. Bí omi yìí tí ò bá tí ì dé bàjẹ́, tí ò tọ́ pé àwọn nǹkan táwọn èèyàn ṣe kò tí mú kómi yẹn kó bàjẹ́ lójú ọ̀nà, àwọn táwọn èèyàn dà sínú odò, omi yẹn mọ́ gara bẹ́ẹ̀ báyìí àwa mú wọlé wá, ó sì ń tẹ́ wa lọ́rùn. Ohun kan náà ni oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ tó dàbí òkun ńlá, tó dàbí odò ńlá, pé ó wà lárọ̀ọ́wọ́tó. Ìwọ lè wá, ọkùnrin lè wá, obìnrin lè wá, láì fi gbogbo èròǹgbà tiẹ̀ kankan sínú oore ọ̀fẹ́ yẹn, kó wá mú èròǹgbà ti ènìyàn, òye ti ènìyàn, àṣà ti ènìyàn àti ẹlẹ́yàmẹ̀yà kó wá fi kúnnú oore ọ̀fẹ́ náà, kó wá sọ pé kòwò tó dé. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí rò wípé bóyá àwọn ní láti sanwó fún ti bí, báwo ló ṣe lé lé ní oore ọ̀fẹ́ yẹn lásán báyẹn, ó mọ̀ pé gbọ́dọ̀ jẹ́ ti bí, gbọ́dọ̀ jẹ́ tọ̀hún náà ni. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run láìsí ohunkóhun tá a dàpọ̀ pẹ̀lú rẹ̀, gbogbo èròǹgbà ọkàn ènìyàn kò sí níbẹ̀. Oore ọ̀fẹ́ tó mọ́ gara yìí olóńtọ̀ bọ̀ lónìí. Ó sì wà fún gbogbo orílẹ̀-èdè, ó wà fún orílẹ̀-èdè Júù, ó wà fún orílẹ̀-èdè àwọn kèfèrí, fún gbogbo ènìyàn tí ó jẹ́ irú ọmọ Abrahamu tààrà, àti fún àwọn èèyàn tí wọ́n dàgbà ní ìhà kejì ẹ̀wẹ̀ nínú ẹbí Abrahamu àti lóde ẹbí Abrahamu. Ó ní fún olókólókò tí ó gbàgbọ́ nípasẹ̀ oore ọ̀fẹ́ Olúwa Jésù, àwa ó là gẹ́gẹ́ bí àwọn. Lónìí yìí ìgbàlà ti dé, ìdáǹdè ti dé, òmìnira ó ti dé, ìrígbàpadà ti dé. Oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀ yìí wà ní ìpín tìrẹ. Mo nínú oore ọ̀fẹ́ yìí wà ní tìrẹ. Níbo ló wà? Wà ní ìpín tìrẹ. Oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀ níbikíbi tó o bá wù kó o wà, ohunkóhun tó kó o ti ṣe, oore ọ̀fẹ́ yìí yóò gbọ́ ọ̀la, yóò dáríjì ọ́, yóò sọ ọ́ di òmìnira. Èmi yóò sọ mí dòmìnira. Mọ́ gbìyànjú láti ní nínú agbára ara rẹ. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà mi. Mo fẹ́ gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí ìkáàánú yín, nítorí ìpamọ́ra yín. Ẹ ti dúró dè wá títí di àkókò yìí. Ẹ wá sọ pé ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn wọ̀nyí níhìn yìí, àwọn tó wà lóde lọ́hùn ní ibi gbogbo tí wọ́n fẹ́ ìdáríjì nípa nínáwó wọn sókè àti oore ọ̀fẹ́ yín àti àánú yín, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sí orí ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ti dáhùn ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà Olúwa fún olúkúlùkù olúkúlùkù níbí ní ibi tá a ti ń ṣèpàdé yìí, olúkúlùkù ní ibi gbogbo, ní gbogbo ibi ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí ó so papọ̀ tí wọ́n ń gbọ́ wa lórí rédíò, lórí tẹlifíṣàn, ní gbogbo èèyàn pátápátá láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Olúwa, mo gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, ẹ fún wọn ní iṣẹ́ ìyanu wọn báyìí ní orúkọ Jésù. Gbogbo ìrètí àwọn ènìyàn yín kó di ohun tí ó wá sí ìmúṣẹ. Ìṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ abẹ tẹ̀mí nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Ẹ wo olúkúlùkù sàn, ẹ la ojú àwọn tó fọ́, ẹ mú kí adití àti odi kó gbọ́ràn kó sì sọ̀rọ̀ jáde. Ẹ mú gbogbo ohun tó wú kúrò nínú àgọ́ ara wọn báyìí. Ẹ mú ìjú yẹn kúrò. HIV AIDS, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà, amúọláradá lórúkọ Jésù. Ẹni tó ní ọgbẹ́ inú, amúọláradá lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, mo gbàdúrà wípé agbára Olúwa yóò fọwọ́ kàn nísinsìnyí. Dìde kó sì bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Ìhàkíhà nínú àgọ́ ara rẹ tó ti gbẹ, tó ti kú, tí ò níyè nínú mọ́, mo gbàdúrà wípé agbára Olúwa yóò fọwọ́ kàn báyìí. Agbára tí kò lè kùnà yóò ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ báyìí. Amúọláradá, a dá ọ nídè, oní ìmúpadàbọ̀sípò, ìṣòro rẹ ti pòórá. Bó o ṣe la ojú rẹ báyìí nísinsìnyí báyìí ní wákàtí yìí, gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu ti àánú, iṣẹ́ ìyanu ti ìfẹ́, iṣẹ́ ìyanu ńlá. Olúwa, mo dúpẹ́, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o. Eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo!
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní àǹfààní àti ẹ̀yin pẹ̀lú láti darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ jẹ́ olùkópa. Ó sì dá wa lójú wípé ẹ ti rí àwọn ẹ̀kọ́ pàtàkì kọ́ nínú àtẹ̀jáde tòní. Bákan náà là ń fẹ́ kí ẹ máa tẹ̀síwájú láti máa pàdé pẹ̀lú wa lóòrèkóòrè bí a ti ń fi àwọn ọlọ́kan òjọ̀kan ìwàásù ṣọwọ́ sí yín. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, ó dá wa lójú pé ìbùkún Ọlọ́run á tẹ̀síwájú nínú ayé yín. Bákan náà la fẹ́ fi àkókò yìí pè yín sí ìsọjí ìta gbangba èyí tí ń bọ̀ wá, GCK pẹ̀lú Olùṣọ́-àgùntàn Kúmúyì. Ẹ darapọ̀, ẹ pé ará àti àwọn ọ̀rẹ́ yín kí ìbùkún Ọlọ́run kó máa bá yín gbé.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.